Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Gbogbo wa la mọ̀ pé olóyè Sunday Igbòho, wọ́n lọ sí ìlú Òṣogbo. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ tún fi ọwọ́ kan, wọ́n dẹ̀ tún fi ya ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, ọba Ọ̀ọ̀nìrìṣà, tí bàbá wa náà Ọ̀ọ̀nìrìṣà tẹ̀ tó sọ pé pẹ̀lú 100 million o, àwọn support Irú Ẹkùn, pé Irú Ẹkùn pọ̀, wọ́n fọwọ́ sí i, kódà àwọn fi gbogbo ara sí i. Wọ́n tún gbó tàbùà tàbùà wọlé láti fi support ìlú Kwara tí wọ́n ti sọ pé kí olóyè Sunday Igbòho pé kó má wá, kó má wọlé. Kí ló ṣẹlẹ̀ nílùú Kwara lánàá òde yìí? Àwọn 176 tí wọ́n jí gbé lọ, tí wọ́n jí gbé lọ, ẹ́ ọ ti rí wọn gbà, ó ti rí wọn gbà. Ẹ ti mọ̀ wípé kí ni táwọn ò bá rí, àwa kì í sọ. Èyí tá a bá rí gan, á ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣé òtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì yìí fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré, lágbo òṣèré. Màmá wa Lady K, ó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ tú jáde. Kí ló ṣẹlẹ̀? Ṣé olóyè Sunday Igboho ṣọ́tún ti wọ ìlú Kwara ni, àbí kí ló bá àkọlé yìí wá? Àwọn kan ti ń gbé káàkiri pé lẹ́yìn ìgbà tí Sunday Igboho tó lọ ìlú Kwara, pé tí wọ́n ní kó má wá, tí àwọn Fúlàní dẹ̀ ya wọ ìlú Kwara láti gba ẹ̀mí àwọn èèyàn kan, tó tẹ̀ tó gbé ọmọ mẹ́ta lọ́wọ́ arábìnrin kan. Màmá yìí ti dàgbà ẹ́, àfikún ya rí àwọn ọmọ yìí gbà, nítorí pé kò bá rí àwọn ọmọ yìí gbà, ibo ni màmá yìí ti fẹ́ bẹ̀rẹ̀? Arúgbó ọjọ́ lọ́wọ́ àbáwò lọ́yẹ tó fẹ́ ṣòwò ọmọ. Ọlọ́run má jẹ́ ká sunkún ọmọ ní àṣálẹ́, ká má sunkún ọmọ ní òwúrọ̀ gan pàápàá. Kọlọ́run kó ṣáà máa dáàbò bò wá. Ẹ wo, pẹrẹpẹrẹ àṣírí wà tí Mama K, Lady K náà fẹ́ tú. Ẹ wò, ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. Àwọn pẹrẹpẹrẹ àṣírí wà àti gbogbo àwọn tó sọ pé olóyè Sunday Igboho ti wọ ìlú Kwara padà. Ẹ gbogbo ẹ̀ la máa rí fún yín, la máa tú fún yín. Tó bá jẹ́ òótọ́, a máa sọ fún yín. Àwọn ìtọ́dẹ̀ ń gbé káàkiri pé ó ti wọ̀, èyí tí ò ń ṣòótọ́, gbogbo ẹ̀ náà la máa sọ fún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé lórí ìkànnì yìí, káwo bá ti rí, a ò ní sọ. Ó yá, ìyá mi Lady K, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ̀gbọ́n mi sì ní o. Ẹ jọ, mò ń wá ẹ̀gbọ́n mi. Ẹ̀yin tí TikTok, ẹ bá wa tap, ẹ bá mi gbé program yìí lọ bìsàbìsà. Ojú òní tìyìn, ẹ bá mi gbé lọ bìsàbìsà. Àwa ṣeré ń bìbà yìí rárá o. Lady K, èwo ni rárá ń bẹ? Ẹ jọ, ẹ máa bá mi la comment yẹn, ẹ la lọ́rọ̀, ẹ la lọ́rọ̀, ẹ bá mi máa là á. Ṣé bá mi rí ẹ̀gbọ́n mi? Ṣé bá mi rí ẹ̀gbọ́n mi? Is with me. Ayọ̀mídé wà lọ́dọ̀ yín. Báwo ni health wọn? Ṣé wọn run temperature? Because látànà ń sìn yìí, mo mọ̀ wípé ẹ̀gbọ́n mi á ti máa run temperature, BP wọn máa ti high, wọn ò ní lè dóbò débi tó máa mu ọsàn, wọn ò ní lè ṣe látànà. So kò dẹ̀ sí ni mi ò lè ti torí wípé kinní kan ṣe kinní kan, kinní tẹ̀gbọ́n mi bá wo. I need àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá láti lọ bá mi check on him, kí n mọ pò tí ẹ̀gbọ́n mi wà. Ṣé mo pé Canada ni mo wà? Ọlọ́run ò sì kà mí mọ́ àwọn tó máa wá Nàìjíríà báyìí. Ẹ̀yin tẹ́ wà nílùú Nàìjíríà, ẹ jọ̀ọ́, pàápàá nílùú Èkó. Gani Adams, the arrogant Ààrẹ Kakanfò, is hiding in Canada. Okay, ẹ̀gbọ́n mi ti bọ̀ Canada. Wọ́n tẹ̀lé wọ́n temperature yẹn fúnra mi. Ẹ bá mi kọ́ lọ tóbi lọ́ba ọlẹ́gbọ́n mi ti bọ̀ Canada, màá lè wo temperature wọn fún ara mi. Ògo ni fún Jésù. Kò sẹ́ni tó lóhun ò ṣe fún. Bẹ́ẹ̀ yẹn, àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ojúlówó, ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ bá fọwọ́ mú tiyín, èmi náà sì fọwọ́ mú tèmi. Kò fàjà ọ̀rọ̀ tó wà nílẹ̀, torí mo ti rí gbagbagbàgbà ń sìn. Aṣiwèrè nìkan ló máa lóun ò mọ̀ wípé bàbá ti fọwọ́ mọ́mọ́ wọn. Nígbà bàbá dẹ̀ ti fọwọ́ mọ́mọ́ wọn ń sìn, kémi náà yà lọ fọwọ́ mọ́ ẹ̀gbọ́n mi. 50-50 no shitty lọ́rọ̀ tó wà lẹ́yìn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Mo rí ní orí YouTube tó ń gbé ọ̀pá òfò kiri. Èwo ló fò bẹ́ẹ̀ sí? Èrè làwa ṣe, àwa ò bá ti já wa o. Èrè làwa ṣe, Ọlọ́run ti gbógo fọ́lẹ̀. Èrè làwa ṣe, àwa ò bá ti já wa o. Eré làwa ṣe náà, àbá ti jà wá.
Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká comment yẹn tán. Mo rí ní orí YouTube tó ń gbé ọ̀pá òfò kiri níbi tí brother Caro White tí ìta fẹ́ tẹ̀gùn àbí kílẹ̀kọ̀ yìí sí òkè, wọ́n fi atẹ́gùn sí ẹ̀gbọ́n mi. Kò sí wàhálà. Ẹjọ́ ta ló tún bá mi rí ẹ̀gbọ́n mi? At least lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ta gbé wálé ní, Olúwa gbọ́dọ̀ gbọ́pẹ́ wa. Lórí ọ̀rọ̀ bàbá wa Onírìṣà tá gbé wálé ní, Ẹ̀mí Mímọ́ gbọ́dọ̀ gba ìyìn wa. Lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ tá gbé wálé ní, Ọlọ́run gbọ́dọ̀ gba gbogbo ògo àti ọpẹ́. Lórí ọ̀rọ̀ gbogbo ìrú ẹkùn lápapọ̀, ẹ gbé fún Ọlọ́run gbọ́dọ̀ gba kiri, ó gbọ́dọ̀ gba yìí wa. Ta ló tún bá mi rí brother mi? Mo fẹ́ rí comment, mo fẹ́ rí comment. Ẹjọ́, ta ló bá mi check brother mi? Wọ́n ní ẹ̀gbọ́n mi tí ń bọ̀ wá sí Canada, which I'm happy to hear that. Inú mi dùn. Ó kàn yẹ pé mi ò mọ ibi tẹ́gbọ́n mi máa dé sí. Mi ì bá shock gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, mi ì bá lọ wo temperature wọn fúnra mi, but mi ì mọ ibi tó máa dé sí. The only place tó dẹ̀ tún lè dé sí tí mo lè lọ, bóyá tó bá wá sí tòsí ibi tí store mi wà, mo lè fi yẹn lọ wò wọ́n, kí n lọ wo temperature wọn. Mo dẹ̀ mọ̀ wípé kó tó di pé wọ́n gbéra, wọ́n bọ̀ wá sí Canada, ẹ̀yin kan máa ti rí ẹ̀gbọ́n mi. Ṣé àlàáfíà lẹ̀gbọ́n mi kúrò nílé? Ṣé kìí ṣe pé ẹ̀gbọ́n mi bọ̀ wá sí Canada wá gba oògùn àbí gba ìtọ́jú? Ṣé kìí ṣe wípé ẹ ti jẹ́ kẹ̀gbọ́n mi di aláìsàn lára? Torí gbà tí Nàìjíríà kọlù mí, mo wá gba treatment in Canada. Kò má jẹ́ pé treatment lẹ̀gbọ́n mi bọ̀ wá gbà ní Canada. Ẹ dá mi lọ́nà, ẹ dẹ̀ wò mí lẹ́nu. Ọlọ́kẹ́ òkú lókùrẹ́, bàbá ọmọ ló lọ́mọ ẹ̀gbọ́n mi ṣàdẹ̀ ni. Ṣé kìí ṣe pé ẹ̀gbọ́n mi bọ̀ wá gba treatment ní Canada? Ẹ káàbọ̀ sórí ètò. Èmi náà kí yín. Ṣe bá mi rí ẹ̀gbọ́n mi? Ẹ̀gbọ́n mi ni mò ń wá báyìí sìn. Mummy bí daddy lọ́wọ́ abẹ ọmọ jọmọ lọ. Ṣe bá mi rí ẹ̀gbọ́n mi? Ṣé kìí ṣe wípé ẹ ti fún ẹ̀gbọ́n mi ní àpà tẹ́gbọ́n mi fẹ́ wá treat ní Canada? Ìṣòro ni kí Nàìjíríà fún mi lápà, káwọn bàbá wa lálùbáríkà tí a ò ní wá wọn tì, tó máa pẹ́ lórí àpèrè àwọn bàbá ńlá wa, káwọn náà wá fún ẹ̀gbọ́n mi lápá pé kóun náà máa lọ Canada lọ gba treatment. Ẹ ṣeré o. Tẹ́ bá tiẹ̀ wò kankan mọ́ ẹ̀gbọ́n mi lára, ó yẹ kẹ́ wo ọjọ́ tí mo pariwo, ẹ̀yin wọ́n yẹ, ó yẹ máa bọ̀, a máa mú wọn ní wọn ò ní sálọ. Ó yẹ kẹ́ wò yẹn mọ́ mi lára, kẹ́kọ̀ọ́ fi ọwọ́ ti tèmi kẹ́ fi bá mi wọ ẹ̀gbọ́n mi. Ṣó dìgbà tí mo bá wá ṣe naming ceremony wípé ẹ̀gbọ́n mi lẹ́ni yìí kẹ́ tó máa ṣàánú wọn? Because pressure ti wà báyìí. Ah! Báyìí Onírìṣà, thank you so much, sir. Ìkúnlẹ̀ mi ni. Mo kúnlẹ̀. Ẹkú mọ̀ mí, ẹni bá ṣeré mi ò sọ pé ṣeré. Ẹ jẹ́ bá ṣí ẹ̀ṣọ́ ìfún bàbá. Orí ìkúnlẹ̀ ni mo ti fẹ́ ṣe administration. Ẹ rí topic mi. Báàmì Onírìṣà, àní wá yín tì. Ẹ máa pẹ́ pẹ́ pẹ́. Mo mọ̀ pàdúrà tèmi ò ní kí ni wọ́n ti ṣàdúrà fún yín already. Àfikún ni, àfikún laṣọ gbági, ṣùgbọ́n ẹ jẹ́ n fi kún, torí mo mọ̀ pé ọmọ aláṣẹ lèmi ń ṣe. Mo mọ̀ pé ẹni tí bá fi tinútinú ṣàdúrà fún, àdúrà yẹn máa mú wọn. Ẹni yẹn ìbá ti gbé àdúrà 1 billion sórí, tí èmi náà bá tún fi ẹyọ kan tí a fún mi lórí ọ̀fẹ́ tí bá tún fi sí fún, ó máa lé sí ni, kò dín sí. Báàmì Onírìṣà, àní wá yín tì. Ní agbára Ọlọ́run, ayọ̀ yín á máa pọ̀ sí i. Mo rántí nígbà tí bàbá gbé ìkọ́nú àwọn màmá mi níyàwó, mo pẹ̀lẹ́ ni tó ṣe àdúrà náà, keep on repeating it wípé báàmì Onírìṣà, aya máa pọ̀ sí láàfin. Láfítà tí ìyá mi Naomi táwọn ṣàdúrà, èmi náà ṣe. Mo sì repeat ẹ̀ nígbà tí bàbá ṣe àwọn ìyàwó léraléra. Mo ní ṣe pàdúrà mi gbà. Ní agbára Ọlọ́run, á túbọ̀ wá máa pọ̀ sí i. Mo tún wá fi àsìkò mo fi kí bàbá mi Onírìṣà àti gbogbo ọmọ Oòduà pé a kó ayọ̀ ọmọ tuntun ti bàbá. Ọlọ́run ò wá ní ṣe ọmọ yìí ní òun nìkan, á túbọ̀ máa lọ́wọ́ rẹ̀ sí lẹ́yìn. Báwọn mọ̀mọ́ bá ṣe ń pọ̀ sí láàfin báyìí, bẹ́ẹ̀ láàmú kó mọ rẹpẹtẹ. Láìpẹ́ láì jìnnà, á tún ṣèkó mọ. Ní àìpẹ́ láì jìnnà, báàmì Onírìṣà, á tún bá yín gbégbá ọpẹ́, á tún bá yín yayọ̀. Ohun bí ayọ̀ bí ayọ̀ kò ní tán lé yín o. Ṣé mo tó jẹ́ kí n wà nípínlẹ̀ tí mo fi ń ṣe àdúrà yìí ni wípé ìyà ń jẹ ìran Yorùbá. A pariwo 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 káwọn bàbá wa turn up, àárín wọn kọ́ turn up. Èmi dẹ̀ máa ń sọ kíní kan wípé ọjọ́ tí bá ti lè rí èèyàn kan tó bá ti lè turn up sí ìrìn àjò ọmọ Yorùbá, màá yin onítàn, màá praise ẹ̀. Mi ò ní joyè tó máa sọ pé ìgbà tí wọn ò ṣe ó ṣẹ́nu ẹ̀ ṣùtìṣùtì bí òbó wèrè ó ń sọ̀rọ̀ o. Ọ wá ṣe dandan ń sìn yìí, ó wá lè ṣẹ́nu ẹ̀ ṣùtìṣùtì bí okó òbọ kò fi praise wọn. Mi ò ní ṣerú èèyàn bẹ́ẹ̀. So bàbá mi Ọ̀nìrìṣà, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, wọ́n dunnú sí, because I have received so many calls since yesterday.
A lot of people have been calling me, "Lady K, ṣó ti rí nǹkan tó ṣẹlẹ̀ nílé-Ifẹ̀? Lady K, ṣó ti rí nǹkan tó ní ṣe?" So they said that yesterday when I was discussing this issue with one of my mom, she's in America, màámi jẹ́ kó yé mi wípé àwọn dẹ̀ ń wo ibi tí bàbá ti ń súre fún ọmọ Adéyẹmọ, ara àwọn dẹ̀ ń dìde, àwọn ò lè hold ẹ̀. Tí mo mọ̀ pé bó ṣe ṣe a lot of people nìyẹn, just that àwọn màmá màmá wọ̀nyí, wọn ò ń ṣe media tí wọ́n máa wá sórí social media tí wọ́n máa fi mọ bí inú wọn ṣe dùn tó. So ní orúkọ gbogbo àwọn màmá màmá yìí, mo kúnlẹ̀ forí adé, mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí. Ẹ jẹ́ kí ìyàwó gbé, ẹ jẹ́ kí ìrìn àjò tó fi pè mí ládòkú DSS, ẹ jẹ́ kó gbé, ẹ jẹ́ kí èbú yẹn kó di ọlá, because mo mọ̀ wípé Ìgbòho is taking us to our promised land. Sunday ọmọ Adéyẹmọ, ó máa kó wa dé ilẹ̀ lérí wa, ìyà yẹn ò lè gbé. I know that for sure. So bàbá Onírìṣà, mo mọ̀ wípé ìjà èmi àti yín, ìjà bàbá sọmọ àwọn yẹn ò lè parí ná. Mi ò fọ́, mo dúró sórí àwọn yẹn. Ṣùgbọ́n ilé ìtẹ̀ ń ṣe ìbàbà, ẹ jẹ́ bá ń ṣe ẹ̀ṣọ́ yẹn, jẹ́ kó dọ̀dọ̀ kábíyèsí. Bí yóò tiẹ̀ dọ̀dọ̀ kábíyèsí, kó dọ̀dọ̀ àwọn tó máa jẹ́ kí kábíyèsí mọ̀ pé, ah, Lady K dúpẹ́. Bàbá, ẹ ṣé gan ni, ẹ ṣeun gan ni, ẹ ṣí ọ̀nà ayọ̀ fún wa, ẹ fa ọmọ Adéyẹmọ lọ́wọ́ sókè. Wọ́n ní lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jo, ọ̀mọ̀ràn ló mọ̀. Bàbá fi òwe lùlù àgídìgbò sí gbogbo ilẹ̀ Yorùbá. Bàbá fi òwe ṣe kíni, wọ́n fi lùlù àgídìgbò fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, fún gbogbo àwọn bàbá wa pátápátá. Bàbá fi ọgbọ́n lùlù àgídìgbò, wọ́n fi ṣe kíni, wọ́n fi mú wa dé ilẹ̀ lérí wa, because àti débẹ̀ tán, díẹ̀ ló kù. Báàmì Onírìṣà, àrólé Oòduà, ẹ ṣé, ẹ ṣé. Inú gbogbo abiyamọ dùn, inú gbogbo ọmọ Yorùbá dùn. Lára àwọn tó pè mí lánìyàn kó sọ̀rọ̀ fún mi pé, Lady K, tí wọ́n bá sọ wípé Ọ̀nìrìṣà lè ṣerú eléyìí, àwọn á máa jiyàn. Mo ló shock mi gan pàápàá. Mo ní ohun tí wàá jẹ́ kó dùn mí púpọ̀, tó jẹ́ kó shock mi jù ní wípé mo máa ń sọ kinní kan wípé àwọn kan wà nínú Nàìjíríà yẹn tí ìran Yorùbá bá fẹ́ bọ́ nínú ìgbèkùn lénìí, kò ná wọn lẹ́nìtìn, and Baba is one of them. Mo dẹ̀ máa ń sọ lórí program mi times without number tí mo máa ń sọ̀rọ̀ nípa bàbá Ọbásanjọ́ náà wípé àwọn kan wà tí Yorùbá bá fẹ́ bọ́ nínú ìparun lẹ́ni lẹ́ni, kò ná wọn ní anything. Mo ní signal ni bàbá release síta yẹn. A lot of people, àwọn pọ̀ títí dàárọ̀ yìí. So bàbá, mi ò mọ bí mo ṣe fẹ́ dúpẹ́. Gbogbo ọmọ Yorùbá, gbogbo àwọn tó jẹ́ màmá fún Lady K, gbogbo àwọn ọmọ kan ilẹ̀ Yorùbá, gbogbo àwọn Lady K fans, gbogbo àwọn ọmọ Odùduwà tọkàntọkàn, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ kú àdúrótì, ẹ ṣé fún oore tẹ́ ṣe fún wa. Kì í ṣe Ìgbòho nìkan ni bàbá ṣoore fún, kì í ṣe àwọn ìlú ẹkùn ni bàbá fún lówó epo. Ṣe rí owó tó fún wọn yẹn, owó ìdè já ni. Ẹ gbọ́, owó ìdè já. Àwa sọ̀rọ̀ nípa, a analyse ẹ̀, a play fídíò tí bàbá ṣe ní àná pẹ̀lú ọmọ Adéyẹmọ, àwa analyse ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. So bàbá, ẹ ṣé gan o, mo dúpẹ́. Mi ò mọ bí mo ṣe lè kí yín jù báyìí lọ, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́. Bí gbogbo àwọn tó tẹ̀lé mi lọ́mọ ọkọ tí wọn kì í ṣe ọmọ àlè, mi ì mọ bá ṣe lè dúpẹ́. Ẹ ṣeun gan ni. Ní agbára Ọlọ́run, ẹ túbọ̀ fi ọwọ́ pawó, ẹ fi èrìgì jòbì, ẹ fi èrìgì jẹja tútù. Ẹ wò wọ́n bá yín jókòó lé tẹkọ̀ọ́ rárá máa nà ọ́ lẹ̀ báyìí. Bàbá bá ń gbé sí bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣe wá dúpẹ́ o. Ẹ ṣé ti bá mi rí ẹ̀gbọ́n mi? Ẹ̀yẹ má jẹ́ rí comment, ìjà yìí àpọ̀. Gbogbo etí mo fi ń kí bàbá mi Ọ̀nìrìṣà, ẹ lè fi yẹn máa bá mi sọ bí tẹ́gbọ́n mi wà. Ṣé wọ́n ti dé Canada? Airport bọ́ lọ́fẹ́ land sí? Airport bọ́ lọ́fẹ́ land sí? Tó bá jẹ́ ká tètè rán àwọn Red Cross kọ́ lọ bá mi pàdé wọn bẹ́ẹ̀, àbí ambulance kọ́ tètè máa bá mi fi gbé wọn lọ sí hospital. Ó yẹ kẹ́ jẹ́ kí n mọ̀ o. Ìjà kọ́ o, eré la wá ṣe o. Yeah, let me concentrate with comments. So Mọ́mí Adéjọkẹ́, thank you. Àwọn náà láwọn dúpẹ́ lọ́wọ́ bàbá wa Onírìṣà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí, ẹ ní àǹfààní àti gbóhùn sáfẹ́fẹ́, but ẹ fi comment, ẹ fi update, ẹ fi dúpẹ́. Wọ́n ní yiniyini kẹ́ni ṣèmí, wọ́n ní kíni yiniyini kí ẹni ṣèmí.
Ohun tí bàbá wa Ọ̀nìrìṣà ṣe, ohun tó lágbára gan gidi ni. Ẹ gbọ́, ohun tó ṣe kí ni, ohun tó ní agbára gidi tó sì yẹ kí gbogbo ọmọ Yorùbá ká fi ẹ̀mí ìmoore hàn. Kì í ṣe lórí owó. Owó tí bàbá fún ọmọ Yorùbá lọ fún lówó, kì í ṣe Sunday Igboho, kì í ṣe Ìrù Ẹkùn. Ta ló ń jẹ́ Sunday Igboho? Ta ló ń jẹ́ Ìrù Ẹkùn? Yorùbá ni, ọmọ Yorùbá ni bàbá fún lówó. Ṣé wá rí owó yẹn, bàbá fi pàrokò ránṣẹ́ síta. Wọ́n fi pàrokò sí gbogbo ládéládé, gbogbo ọlọ́lá ọlọ́rọ̀. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní ohun tí gbogbo wọn bá ní kí wọ́n kó jáde, kí wọ́n fi support Sunday Igboho. Ẹni tó bá ní àròjinlẹ̀ á mọ̀ wípé ilẹ̀ Yorùbá, àsìkò àti bọ́ nínú ìgbèkùn ti tó. Ẹ wo ohun tá a ti ń fight fún látìgbà. Ẹ wo ìrìn àjò tá a rìn, ẹ wo ìrìn àjò tó. I was shocked yesterday, Lady K. Thanks, Baba wa Oni. God bless you, Daddy mi Sunday. God bless you. A lot of people. Nígbà tí mo kọ́kọ́ rí kí ẹ mọ́kàn wọ̀ pé 100 million, 100 million, 100 million. Ẹ mọ̀ bí ẹni tí ò rí owó rí bẹ́ẹ̀ 100 million yẹn rí lára mi. Mo wá jókòó, mo wá rò, mo wá rí pé kì í ṣe 100 million lọ fún wa. Ẹ ògo ayérayé ni bàbá Ọ̀ní release sílẹ̀ Yorùbá. Ẹ̀tọ́ gbogbo ìran Yorùbá tó há sínú ìgbèkùn Nàìjíríà ni bàbá Ọ̀ní release. Àṣẹ tí gbogbo ọmọ Yorùbá ń wá láti fi jẹ́ èèyàn ni bàbá yẹn release wẹ́rẹ́ lánàá yẹn. Kì í ṣe wípé mo fi gbé anybody mọ́ra. Fún ẹni tó bá ní àròjinlẹ̀, ògo ọmọ Yorùbá tó há sínú Nàìjíríà, òun lọ ní Ìrìṣà release lánàá, not money. Kì í ṣe pépà lọ kó sílẹ̀ lánàá, kì í ṣe owó. Ògo ọmọ Yorùbá, ó wá kù sọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, gbogbo àwọn ládéládé tó kù, gbogbo àwọn olówó olówó ọlọ́lá tó kù, bí ògo yẹn bá ṣe fẹ́ grab ẹ̀. Bàbá ti jùlẹ̀ báyìí, ó wá kú bó ní kálukú ṣe fẹ́ mu kó lè wúlò fún oníkálukú. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa Ọ̀jájá àfìdí àfìdí. Mistake ti wà nù comment, ẹ wò sá, but anyway ṣá, bàbá yín máa kà dáadáa. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa Ọ̀jájá àfìdí pòde pòde lẹ́kọ́ síbẹ̀ o, but èmi abáyé pùtẹ́ pé àfìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀. Wọ́n jọ mí lójú púpọ̀. So ibi kékeré náà ni mistake wà ńbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Bàbá tó sure, thank you for supporting Yorubas. God bless you. Ẹ jọ, mo fẹ́ máa rí comment yín. Let me tell you people one thing. Ṣé rí, wọ́n ní yinyinyinyini kẹ́ni ṣe mí. Ẹ má gbàgbé o bí èmi àti yín ṣe bú àwọn bàbá yìí tó. Ẹlòmíràn mo tẹ́ sí, èmi ò bá bá ní olórí kọ́. Mo bú wọn dáadáa, mo tẹ̀ sí wọn lójú. Èmi ò tọ́ra mi, mi parọ́ fún yàn, mi ṣàtàṣe wèrè kiri. Bó bá ṣe rí ni máa wí. Mo bú wọn, mo tẹ̀ sí wọn lójú, mo dẹ̀ bú wọn ní ìbú bàbá sọ́mọ ni. Bàbá ẹni ò lè ṣe ohun tó dáa kéènìyàn sọ wípé kò ṣe èrè. Bàbá ẹni ò sì lè máa ríyàn kíyà máa jẹyàn, kó wá máa gbé dànsákì dànsákì fún bàbá yẹn. So bàbá yẹn fẹ́ kíyà jẹ́wọ́, kí wọ́n kú sínú ìyà, káwọn wá ṣayé. Òun lọ rèmi àtàwọn lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá. Èmi ò lèmi ò sọ ohun tí mo sọ, mo sọ. I talk am kọ́ dúró, máa sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ ṣe sọ, a lot of people wà lájọ sọ, kì í ṣèmi ni mo dá sọ. Ibi tó dé gbà kọ ojú sí wa pẹ̀lú ohun tá à ń là kọjá la fi ṣe bẹ́ẹ̀. Nísìnyí táwọn náà ti wá jókòó, tí wọ́n ti wò pé, ah, ọ̀rọ̀ gidi dẹ̀ làwọn ọmọdé ń sọ o, ohun táwọn ọmọ yìí ń jà fún òótọ́ ni o. Ah, àwa gan la ṣe àwọn ọmọ yìí tí wọ́n ti wá ṣe àtúnṣe. Àwa kọ́ la ṣẹ̀ wọ́n. Gbogbo àwọn bàbá wa nílẹ̀ Yorùbá pátápátá, àwa kọ́ la ṣẹ̀ wọ́n. Tí a bá bára wa ní ìkóríta ta bára wa ni, kí ló fẹ́ mú wa yájú sí wọn? Kí ló fẹ́ mú wa pè wọ́n sórí social media? Ìkóríta ta bára wa tára ní àwọn èèyàn táwọn dẹ̀ ń fẹ́ lálàáfin, òun ló jẹ́ ká gbẹ́nu tòkè lu tilẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn bàbá yìí dẹ̀ ti jókòó. Ẹ gbọ́ mi, àwọn bàbá yìí ti jókòó, wọ́n ti wo wájú, wọ́n ti wo ẹ̀yìn, wọ́n wo ọ̀tún, wọ́n wo òsì, wọ́n rí wípé yes, nǹkan táwọn ọmọ ìjà fòótọ́ ni.
Nígbà tí mo máa ṣí ẹnu mi sọ́ba, kí ni mo fi ṣí ilẹ̀ ọ̀rọ̀ mi tí mo fi bẹ̀rẹ̀ sí ní ṣí ẹnu fún wọn? Ọ̀rọ̀ Fúlàní ń pa wá, ẹ̀yin ń gbádùn, ẹ lọ ń gbowó l'Àbújá, ẹ̀ ń romance àwọn olóṣèlú. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣebí ohun tó sú mi sí nìyẹn. Tí Yorùbá jẹ́ Yorùbá, kọ́ máa pa Yorùbá nípakúpa, kí ló fẹ́ dé ìbẹ̀ tó bá kọ́kọ́ papọ̀? Bí mo ṣe wà yìí, paramọ́lẹ̀ kọ̀rọ̀ wọ̀ sí, mi ò lọ́bì, mi ò lọ́bì. Mo bá lówó wà ní sápò ara ẹ, kò sí tó kọ́ mi kan life anybody. Bí mi ṣe ní nǹkan kan yà mọ́kè. Ọ̀rọ̀ àlàáfíà, ìtúsílẹ̀ ilẹ̀ Yorùbá ló sún mi débẹ̀, ló sún ọ̀pọ̀lọpọ̀ débẹ̀, ló jẹ́ kí everybody kó ṣe kí ni, kó yarí mọ́ wọn lọ́wọ́ pé no, a lè ní yín láṣíwájú. Ara àwọn Miyetti Allah, bí wọ́n ṣe ń support àwọn èèyàn wọn. Ẹ wo Gumi bó ṣe ń defend apààyàn, ẹ wo Gumi bó ṣe ń defend ọ̀bàlújẹ́. Ẹ wá wà wá tá àbàlújẹ́, ẹ wà wá tá àṣàpàyàn. Adẹ̀ láwọn bàbá nílé, a ní igi tó pọ̀ gidi lọ́gbà, a ní igi tó jugi lọ, igi tó ń gbégi mì, a ní nínú ọgbà. Ìyá dẹ̀ ń jẹ wá. Ọmọ àlè ni kan ló máa sọ wípé ìjà tá jà, ìjà ìbí ni. Ọmọ àlè nìkan ló máa sọ bẹ́ẹ̀. Àwọn bàbá wa ti rí wípé yes, ọmọ kan làwọn people yìí, ẹ̀tọ́ wọn ni wọ́n jà fún. Àwọn bàbá wa dẹ̀ ti ṣe ohun tá a fẹ́. Ẹ jẹ́ ká yìn wọ́n, ẹ jẹ́ ká gbé wọn lárugẹ, ẹ jẹ́ kó mọ̀ wípé àwọn náà ò kí ń ṣe ọmọ burúkú. Dídà ló dà lọ́mọ dẹ́gbẹ́. Ẹgbẹ́ kì í ṣe ilé ọmọ. Ẹgbẹ́ kì í ṣe kíni? Ẹgbẹ́ kì í ṣe ilé ọmọ. Ẹ jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn kó ba lè túbọ̀ support wa. Tó bá sọ wípé nínú gbogbo ọba ilẹ̀ Yorùbá, ta la nídìí ìrànlọ́wọ́ ẹ̀ jù? Báàmì Ọ̀nìrìṣà ni. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Nínú gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá pátápátá, tó bá sọ wípé ta la nílò ìrànlọ́wọ́ wọn jù fún àṣeyọrí freedom wa, báàmì Ọ̀nìrìṣà ni, follow by báàmì Aláàfin Ọ̀yọ́. Kọ́ ló ń jẹ́ kẹ́mi ọlá gbogbo wọn gùn fún wa. Nígbà tó dẹ̀ ti ṣe ohun tó dáa fún wa yìí, tí a ti rí wípé kì í ṣe àfẹnuṣe, ah oh, báàmì Ọ̀nìrìṣà, mi ní wá yín ti sà. Ẹ wo, ẹ mọ gun òkè, ẹ mọ bọ́lẹ̀ láyọ̀, ẹ mọ gun láyọ̀, ẹ mọ bọ́lẹ̀ láyọ̀. Ẹ ní ta kutukutu lórí òkè lágbára Ọlọ́run. Ó ti yẹ ẹ̀yẹ èèyàn náà ní ta kutukutu lórí òbò. Now, bàbá yìí ò fi ẹnu lásán support ọmọ Adéyẹmọ. Bàbá yìí jẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá pátápátá wípé gbogbo nǹkan làwọn fi dúró tán. Ìyà ò gbọ́dọ̀ jẹ wá mọ́ nílẹ̀ Yorùbá. Ìran Yorùbá ò gbọ́dọ̀ rí ìnira mọ́. Òótọ́, owó lè má ti pọ̀ nílẹ̀ Yorùbá, ọlá lè má ti pọ̀, ṣùgbọ́n tó pé èèyàn bá balẹ̀, tó wọ yàrá ẹ níyago tó wù ẹ́, tó tún sùn, tó jí láyọ̀, tó bọ́ta níyago tó wù ẹ́, kò ṣe pé yẹ kó jí lọ bìkan láago 5, àmọ́ òun wò pé kí kidnapper máa kó ẹ. Ẹ̀yin yẹn, bá mi double tap, ẹ bá mi double tap, ẹ bá mi double tap. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi double tap. Kó má jẹ́ tap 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 làwọn máa wò lẹ́jọ́ táwọn máa fi máa stop program láàrin. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi tap. Tó fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn akọ̀dùn onímú yín lọ́wọ́. Ọwọ́ tẹ fi tap yẹn, ẹ máa fi gba lẹ́tà ayọ̀, ẹ máa fi gba oore. Ẹni retí ìwé ìrìn àjò travel, ọ̀run àgbà jáde fún wọn lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe ń bá mi tap yẹn, ẹni wọ́ ọmọ àfọwọ́ ẹ̀ méjèèjì tó fi bá mi tap yẹn, wọ́n á fi gbọ́mọjó lágbára Ọlọ́run. Ṣé ń gbádùn mi? Bàbá yẹn wá jẹ́ ká mọ̀ wípé tinútinú ti gbogbo nǹkan làwọn fi support àlàáfíà ilẹ̀ Yorùbá. Ẹjọ́, ṣé kò tọ́pẹ́? Mo mọ bí mo ṣe ranjú tó, bí mo ṣe ranmú tó. Mo mọ irú record tó ṣe fáwọn bàbá wa pé ẹ̀yin ọba wa, ẹ̀yin ní bàbá wa, ẹ má lajú yín sílẹ̀ kájòjì kó gba ilẹ̀ wa. Orin yẹn gbogbo ni mo fẹ́ fi bẹ̀rẹ̀ program lẹ́nìí, ṣùgbọ́n torí copyright tó rin yẹn ti lọ ní mi ò jẹ́ kí n play ẹ̀. Ẹ wo ìgbà tí mo bẹ̀rẹ̀ struggle yìí tí wọ́n release orin yẹn, kò sígbọ́n tí bá ti ń bọ̀ lórí ètò báyìí, èmi àtòrin yẹn ni, èmi àtòrin yẹn ni. Ẹ̀yin ọba wa, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni bàbá wa, ẹ má lajú yín lẹ̀, ẹ má jẹ́ kájòjì gbalẹ̀ wa. Ọlọ́run wá bá wa ṣe bá ṣe fẹ́. Ó yẹ kí gbogbo ọmọ Yorùbá ká máa jó, ká máa yọ̀. Láti àná, ìrìn àjò ìlú ẹkùn tí wá di ohun tó rò pé kò lè pàgọ́ tó kọ́lé alárinrin. Ẹ lọ sí gbogbo íńtánẹ́ẹ̀tì, ìlú ẹkùn ló ń rẹ́ni. Ẹ̀yin bá wo Ẹ lọ káàkiri gbogbo Nàìjíríà, ìrù ẹkùn ni wọ́n ń sọ. Ilẹ̀ Haúsá gan, ẹjọ́ ìrù ẹkùn ni wọ́n ń rò. Ìlú àwọn Fúlàní, ẹjọ́ ìrù ẹkùn ni wọ́n ń lò. Káàkiri orílẹ̀-èdè àti orílẹ̀-èdè tó tún ṣe Nàìjíríà, ẹjọ́ ìrù ẹkùn ló ń lò, ló ń rò. Ẹ wo bí Ọlọ́run ṣe gbé ògo yẹn wá, ẹ wo bí Ọlọ́run ṣe ṣínà yẹn. Àtàná ṣe ló yẹ kí gbogbo ọmọ Yorùbá máa ó fún ayọ̀, ká máa dúpẹ́, nítorí pé kí ni? Bàbá release ògo ilẹ̀ Yorùbá fún wa. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọba wa nígbà tá à ń pariwo Odùduwà, Odùduwà nation, Odùduwà nation. Èmi mọ iye ọba tó pè mí lábẹ́lẹ̀ tó sọ wípé Lady K, tí bá ní ẹjọ́ ta ló sọ̀rọ̀, wọ́n á júwe ọba bíi táwọn jẹ́, wọ́n á dẹ̀ fún mi ní èmi láìkí pé mo fẹ́ mọ̀ bóyá fọ̀rí lọ́ba yìí ní ẹ̀tòótọ́. Wọ́n á fún mi ní nǹkan tí máa fi mọ̀ pé yes, ọba báyìí báyìí ló ń bá mi sọ̀rọ̀. Wọ́n ní Lady K, gbogbo ariwo ilẹ̀ Yorùbá tẹ̀ ń pa ẹ̀, ó mú àwa kan tá jẹ́ ọba, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ olórí wa, tí wọ́n senior wa, tí wọn ò bá support yín, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Kábíyèsí kan pè mí níjọ́ kan. Nígbà tí kábíyèsí yẹn pè mí, kábíyèsí yẹn ní Lady K, àwọn ṣẹ̀ṣẹ̀ kúrò ní meeting pẹ̀lú àwọn ọba kọ̀ọ̀kan, àwọn òjòyè báyìí lọ. O ò lè believe pé ọ̀rọ̀ Yorùbá nation yìí làwọn sọ ní meeting. Mo ní ẹ̀ ọ́ ní bẹ́ẹ̀ ni, wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní bọ́lá bá wa yanjú ẹ̀sìn, ṣẹ́yìn náà ti gbà pé Yorùbá nation ni? Wọ́n ní kì í ṣe pé àwọn ò gbà, ṣùgbọ́n àwọn ò lè sọ̀rọ̀. Wọ́n ní pẹ̀lú ìpàdé táwọn ṣe pé báwo làwọn ṣe fẹ́ ṣe kinní tí àwọn ọmọ yóò fi ní máa kó gbogbo ọba pọ̀ máa bú wọn. Wọ́n nìkan tó jẹ́ káwọn pè mí nìyẹn o, wípé láti lè jẹ́ kó mọ̀ wípé àwọn ọba kan wà tó yẹ pé àwọn support wa tó mi tara tẹ̀jẹ̀, ṣùgbọ́n àwọn ò lè sọ̀rọ̀ níbi táwọn ọba ńláńlá wà. Apá mi jábọ́. Kábíyèsí yẹn bá mi sọ̀rọ̀, ilẹ̀ kún. Mo ní ẹ ṣé, mo dúpẹ́. Òun ló fà á tí mo máa ń ṣe program gbà mí tí máa ní kí la fẹ́ káwọn ọba kéékèèké ṣe nígbà tó jẹ́ pé àwọn tó jẹ́ ọba first class, second class, àwọn ní kinní kan. Ohun tó máa ń jẹ́ kí n reverse sí statement yẹn nìyẹn. Ṣùgbọ́n ẹ wá wo lọ́jọ́ tòní, a pariwo Odùduwà nation, bó ti yẹ pé mi sì stand for Odùduwà, a láàfẹ́ gba Yorùbá nation mọ́ báyìí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ẹ wo bọ́lá ń ṣe ń ṣe iṣẹ́ yẹn nìṣó. Ẹ wo ọba torí nǹkan ṣe kan, báwọn Fúlàní bá yarí finally ní ọ̀la ọlọ́la yìí, Yorùbá náà lọ. Báàmì Ọ̀nìrìṣà ò gbọ́dọ̀ wúkọ́ lẹ́ẹ̀kan kí gbogbo ládéládé má dáhùn lẹ́ẹ̀mẹ́ta, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Kò wá sí ọba náà nísìn tó máa bá yín sọ wípé Yorùbá nation ṣe solution Nàìjíríà. Ṣùgbọ́n wọ́n ní ọgbọgbọ́n làgbà fi mú kinní kan jẹ, òun lọ̀rọ̀ tó wà lẹ̀. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Nígbà tó máa Adéyẹmọ lọ sọ́dọ̀ bàbá, kì í ṣe ohun tó máa Adéyẹmọ bá lọ nìyẹn. Kẹ wo bọ́lá ń ṣe ń ṣiṣẹ́ ìyanu ẹ̀. Ẹ wá wo double blessing. Ẹ̀yin tẹ́ ẹ bá understand, ẹ lọ tún fídíò yẹn wò. Nígbà tó ọmọ Adéyẹmọ jókòó síwájú bàbá, ọmọ Adéyẹmọ káwọ́lẹ̀, bàbá wa mú ọwọ́ ẹ̀ méjèèjì wá gbé sókè báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, òwe ni. Ẹ bá mi check brother mi, ṣé brother mi wà alright? Bàbá mi Ọ̀nìrìṣà ti jẹ́ kó yé gbogbo ayé wípé àwọn endorse ọmọ Adéyẹmọ. Ẹ gbọ́, wọ́n endorse ẹ̀, wọ́n ní gbogbo ọba, gbogbo ẹ̀yin olówó, mo fà á lọ́wọ́ sókè, mo fà á léyìn lọ́wọ́. Ẹ bá check ara lé mi o, ṣọ́run ò wọ̀wọ́ o. Ẹni tó bá ní làákàyè á ti mọ̀ wípé ìrẹ̀lẹ̀ ọkàn, ìwà pẹ̀lẹ́, ó ṣe kí ni, ó dáa gan nílé ayé yìí. Kéèyàn wà láyé ìgbójoyè ó ní ìgbéraga, ìgbéraga, ìgbéraṣọ́lẹ̀. Mo rántí jọ́tà ará ilé mi lọ síwájú báàmì Ọ̀nìrìṣà. Má tún play fídíò yẹn lẹ́ni o, má tún play ẹ̀. Tí ará ilé mi lọ pẹ̀lú ẹ̀wù ìgbéraga, ẹjọ́ torí tó náà, ṣé ará ilé mi ló fẹ́ sọ fún wa? Ṣé ojú wa fọ́? A mọ̀ wípé ọmọdé ni bàámi Ọ̀nìrìṣà fi jọba. Ẹjọ́, ṣé àmọ̀ tó wá jẹ́ pé ará ilé mi ló wá tún wá déwájú bá mi tó lọ́mọdé lẹ fi jọyè o? Èmi gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, mo pàṣẹ fún yín ni. Ẹjẹ́ àbí ẹ̀ kẹ wo ayé onígbéraga, gbogbo iyì ẹ̀yẹ tí ọmọ Adéyẹmọ ní lọ́jọ́ tòní, ìwà pẹ̀lẹ́, ìrẹ̀lẹ̀ ọkàn, ìtẹríba, òun lọmọ Adéyẹmọ fi jèrè ọkàn gbogbo ayé. Ó jèrè gbogbo ayé pẹ̀lú iṣẹ́ rere, ọkàn funfun, ó jèrè gbogbo ayé. Mi ò rí kábíyèsí náà Ní gbogbo ilẹ̀ Yorùbá, tí ọmọ Adéyẹmọ bá débẹ̀, ó máa dọ̀bálẹ̀ tán ni. Ẹ jẹ́ kára alẹ́ mi débẹ̀. Ó ready láti sọ fọ́ba yẹn pé dìde lórí àga ẹ, òun ló fi gbàlejò mi. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ tún wòran sí, ṣé mo tún búyàn ni? Kí ló máa ń ṣe ẹ̀yìn èèyàn náà? POJ ó ní, "Sister, please stop. This is not time for abuse. Let's move forward and forget about past." I'm not abusing anybody here. It's like you just joined the program, eh? Anytime you go to any platform, tó bá ti ṣe program lọ, when you get there, just stay calm and listen to what they are treating on that platform before you jump into the matter. Now, since I've started this program, ṣé mo ti bú anybody bíbá ilé ni? Ẹ̀yin èèyàn, ó ṣe òṣe ìyí tí mo fi kúnlẹ̀ tí mo fi ń dúpẹ́ ṣe afẹ́ tó bí 10 minutes tí mo lò lórí ìkúnlẹ̀. So why you telling me stop abusing people? Ẹ̀yin ni ẹni màá bú ẹ̀dẹ̀ mọ̀ pé mi ò nice. Gbogbo nǹkan bẹ́ẹ̀ máa ń trigger mi. Mi ò bú àwọn tí mò ń bá ṣe program. Ẹ̀yin tẹ́ comment gangan lẹ máa gba, ó ti eyín ẹ máa gba ṣéǹjì lọ́wọ́ mi. Mi ò nice. If you are here to distract me, it's better. Á fún ìjà ìwọ́n láyọ̀ ọkọ̀ yẹn wọ́n ní rárá. Àwọn tó ti wà bíbá lórí ètò nìyẹn látẹ̀kọ́. Mi ò búyàn. I was cracking joke, praising my baba, dúpẹ́ lọ́wọ́ my baba. You came here now, you tell me àbúyàn àṣekínní kan. Ẹ lọ jàre. Now, ìta ń sọ lọ, ṣé mọ bí ta mú dé? Ẹ jẹ́ a gbọ́ àwọn ọ̀rọ̀ ìkámúlẹ́sẹsẹ. Gbogbo bí tí ọmọ Adéyẹmọ ti níyì lẹ́nìí, ọmọ Adéyẹmọ ò fún anybody ní ₦1. Iṣẹ́ rere tí Sunday Igboho ṣe, ìfẹ́ tí Sunday Igboho ní sí mẹ̀kúnnù, òun lọmọ Adéyẹmọ fi dẹni iyì, tó fi dẹni táyé fẹ́. Mo ti gbàgbé ẹni yẹn tèmi. Òun ló jẹ́ kí Sunday Igboho dẹni iyì, kó dẹni táyé fẹ́. Sunday Igboho kò síwájú ọba tó lè dé, ọmọ Adéyẹmọ máa dọ̀bálẹ̀ tán ni gbálásá. Kí ọmọ Adéyẹmọ lọ síwájú ọba tó jẹ́ pé òun ni last ọba tó kéré jù nínú gbogbo nọ́mbà láyé, tọmọ Adéyẹmọ bá débẹ̀, ó máa dọ̀bálẹ̀ tán ni. Báwo ni irú ọba bẹ́ẹ̀ ò ṣe ní fẹ́ràn ẹ̀? Ẹ wò gbà tí ọmọ Adéyẹmọ lọ sí ọ̀dọ̀ ọba Èkó, bàbá yẹn tún wọnú mọ́tò tí wọ́n ṣí orí ẹ̀ sílẹ̀, open roof, ó tún fi ń tẹ̀lé ọmọ Adéyẹmọ, wọ́n fi ń gbé ọmọ Adéyẹmọ kiri. Bí bàbá yẹn ṣe jẹ́ arúgbó tó, bàbá yẹn tún dúró sínú mọ́tò open roof pẹ̀lú Sunday Igboho. Wọ́n dẹ̀ fi ń lọ káàkiri ìlú, wọ́n fi ń kí gbogbo ará ìlú. Kí ni Sunday Igboho ṣe? Ó ṣiṣẹ́ dáadáa ni. Ohun tí oníkálukú bá ṣe ló máa jèrè ẹ̀. Ohun tó oníkálukú bá ṣe láyé á sọ nípa títí ẹ̀. Ẹ lọ sọ́dọ̀ gbogbo àwọn bàbá bàbá tí wọ́n nífẹ̀ẹ́ Sunday Igboho bí ẹyin ojú. Kí ni Sunday Igboho ṣe fún wọn? Tó bá pàdé wọn lọ́nà, á ṣe àpọ́nlé wọn, á ṣe àyẹ́sí wọn. Ẹ máa gbọ́ àwọn bàbá mi, àwọn bàbá mi, àwọn bàbá mi. Ọmọ Adéyẹmọ ò sọ wípé tọba kan bá wọlé. Àìmọye ọba nílùú Nàìjíríà yẹn tó jẹ́ wípé mọ́tò ẹyọ kan nínú mọ́tò tó wà ní compound Sunday Igboho, wọn ò lè afford ẹ̀ láyé. Yes, mo sọ, mi ò kó jẹ. Àwọn ọba yẹn wà Nàìjíríà. Mọ́tò ẹyọ kan nínú mọ́tò tó ọmọ Adéyẹmọ ní nínú compound, ọba mi ò lè afford ẹ̀. Ṣùgbọ́n tó ọmọ Adéyẹmọ bá déwájú ọba bẹ́ẹ̀, á dọ̀bálẹ̀ tán ni. Bàbá mi á tún jókòó sí ìgbàsẹ̀ wọn, á sọ̀rọ̀ ẹ̀ di baby. Ó rẹ̀rẹ̀ lẹ̀, ọmọ Adéyẹmọ rẹ̀rẹ̀ lẹ̀. Ọlọ́run wá ń gbéga lójú abanijẹ́, lójú onílara, lójú ẹlẹ́gàn, lójú ọ̀tá lé, lójú ọ̀tá òde. Ọlọ́run wá fi kíni, ó wá forí ẹwà fákùkọ, ó wá ń wọ̀ láṣọ yìí, ó ń wọ̀ láṣọ ẹ̀yẹ. Ẹ̀jẹ̀ akẹ́kọ̀ọ́ lára ọmọ Adéyẹmọ. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ níyì. Àìmọye ẹni tó máa lówó tí ò ní níyì láwùjọ, wọ́n máa yẹ̀yẹ́ ẹ̀ pẹ̀lú owó ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin èèyàn? Oh, thanks for the gift, Chibọ́lẹ̀. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, ojú òní tiẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àìmọye ẹni tó ní burúkú owó tí ò níyì láwùjọ, tó jẹ́ wípé ẹdìyẹ níyì jùlọ. Ṣùgbọ́n ẹ wo Sunday ọmọ Adéyẹmọ, ó lówó tún níyì, ó lówó, kò gbéraga. Ìgbà míì tí bá bá bàbá lórí TikTok báyìí, tó bá gbé bàbá sókè, bá kò mọ wo báyìí wípé ṣé Ìgbòho ló kó táwọn èèyàn lórí TikTok báyìí? Irú kí lélẹ̀? Ẹ wo gbogbo àti Portable tó jáde fọlóyè, orí TikTok ló ti yanjú ẹ̀.
Orí TikTok ní Portable ti bẹ Májàsọ́lá, orí TikTok. Tó bá jẹ́ olówó mi ni, pẹ̀lú bó ṣe lówó tó nípò tó lẹ́nu, ó máa pàṣẹ ní kó lọ gbé wá, àbí kó rán àwọn tó máa kọ́ lẹ́kọ̀ọ́ sí, àbí kó sue ẹ̀ fún defamation of character. Ibi tóun ti gba 50 million yẹn, kó wá provide ẹ̀, because ariwo pé Ìgbòho gba 50 million lọ́wọ́ ìjọba ní Portable ń pa kiri lórí social media láì dẹ̀ gba kọ́bọ̀. Tó bá jẹ́ olówó mi ni, ó máa bá jàjà bẹ́ẹ̀ ní Portable akọ́ máa wọ́n orí social media, akọ́ máa wá pariwo ni, "Wọ́n ti sue mi o." Àwọn fans Sunday Igboho, wọ́n á sue ẹ̀, á wá proof ibi tó ti gba 50 million yẹn. But instead of that, ọmọ Adéyẹmọ òwò pé, "Who is this boy?" Bàbá tún ṣe kí ni? Wọ́n rẹra wọn lẹ wá ní kọ́ lọ́run má gbé tòun ga. Ẹ wá ní káwọn ẹnìkan òkè ọ̀hún kọ́ má ní high blood pressure. Ẹ wá ní kí temperature wọn má high, ó máa high ní, because mo jẹ́rú wọn ní. Mo rántí ọdún náà lọ́hùn tó lọ grant interview ní BBC. Irú èmi yìí ni wọ́n fi lọ grant interview. Kò shock yín pé irú Lady K lọ́wọ́ tì tó rí ẹ̀, ọwọ́ grant interview lọ́dọ̀ BBC, ó ń dárúkọ mi. Anyway, sham somebody, èmi náà ganu ayé ni. Ṣùgbọ́n wọ́n rí ó rí dínkù wọn láti lè jòkó grant public interview lórí ọ̀rọ̀ Lady K wípé ó bú wọn. Àṣetèmi yẹn tún kéré. Nígbà tó tún máa ṣe, ó tún gborí Facebook lọ. Ọlọ́mọ kan ní ogun wo làwọn jà, irú ọmọ yẹn kíní kan kíní kan. Can you imagine? Ẹ fún mi níbi tí fídíò tí ọmọ Adéyẹmọ ti jáde tó wá reply anybody bí wọ́n ṣe bú màá yẹn tó. Ètò nìyẹn, màmí, ẹ káàbọ̀. Ọmọ Adéyẹmọ ò ever ṣe bẹ́ẹ̀. Kàkà bẹ́ẹ̀, ó máa call for peace ni, ó máa call for peace ni. Ọjọ́ tí mo rí Portable àtọmọ Adéyẹmọ lórí so TikTok, inú mà bí mi níjọ́ yẹn. Mo sáré lọ pèèyàn kan pé, "Can you imagine? Kí ló dé tí bàbá wa ń wọra wọn lẹ̀ tó tó yìí? Kí ló ṣẹlẹ̀?" Kó fi sílẹ̀ ẹ nídàá tí mo sọ pé ẹ fẹ́ clarify ara yín pé ẹ gbowó, kó yé sọkúsọ nípa yín ní Portable ṣẹ̀ṣẹ̀ tó dákẹ́. Ó ya Portable fúnra rẹ̀ lẹ́nu pé ẹ Ìgbòho lè fèsì òun ọ̀nà wọn lórí TikTok, kó máa sọ pé òun ò gbowó. Portable má bà mí jẹ́. Ó shock Portable. Portable bọ́ta, ó tún wá nífẹ̀ẹ́. Kò síbi tó bá ti sọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, àfi tí kíní igbó yẹn bá fẹ́ ṣiṣẹ́ lórí Portable ní òní bá wọn sọ̀rọ̀ ọmọ Adéyẹmọ ní dáadáa. Mélòó mélòó èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ibi tó yẹ kó ti fún wọn lésì burúkú, kó ti nù wọ́n ní yálà jẹ́ òkú ọ̀rọ̀, a sì bá wọn yanjú ẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́, àfẹ̀rí yanjú ẹ̀. Ó múlẹ̀ ayé simple, kò fowó ra yìí, kò lọ party kiri. Ẹ wo tó bá lọ sí party àwọn olówó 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 olówó, tẹ bá rọ ọmọ Adéyẹmọ bẹ́ẹ̀, ẹ wo bá ọmọ Adéyẹmọ ṣe máa múra lọ. Kò ní bá wọn kó ságbádá. Tó bá ti rọra wọ simple aṣọ ẹ̀, tó rọra jẹ filẹ̀. Ẹ lọ wo ìjókòó ẹ̀gbọ́n lórí àga. Kò sí bó ṣe lè gbé àga ọlá fún Sunday Igboho tó, ó máa jòkó sórí ẹ̀rẹ́ rẹ̀ ńlẹ̀ ni. Ẹ lọ wo gbogbo àwọn videos yẹn. Ẹ lọ wo party tó ọmọ Adéyẹmọ lọ rí zètì pẹ̀lú àwọn MC Olúọmọ. Ẹ wo bí bàbá yẹn ṣe kí everybody, tó nílé tàlejò, ṣọ́ ṣọ́ ṣọ́. Èmi gan tí mò ń wo fídíò yẹn gan, mi ò lè ní mò ń rẹ́rìn pé ẹ gbà mí, kí ló dé tí bàbá wa ń ṣe ṣọ̀lú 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 báyìí? Òun lọ́lọ́run fi ń jí Ọlọ́run nínú ayé Sunday Igboho, ló fi jẹ́ wípé ẹ bá lọ pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ máa mọ̀fọ́ níwájú ẹ̀ ni. Ohun tí oníkálukú bá ṣe, pàápàá ojú olówó, ojú olólówó jẹ́ alágbára, òun ló máa sọ nípa títí ẹ. Ẹ gbọ́ mi, òun ló máa sọ nípa títí ẹ. Bíbélì ní rẹ̀rẹ̀ sílẹ̀ kóun Ọlọ́run gbé ẹ ga. Ọmọ Adéyẹmọ rẹ̀rẹ̀ sílẹ̀ pátápátá, Ọlọ́run gbé ga. Síbẹ̀ yín ó lọ tẹ̀ ẹ lọ gbà fórí. Ẹ jẹ́ àjọ gbọ́ ohun tí bàámi Onírìṣà sọ ká tó wá bọ́ síbi tara ilé mi, ká tó wá gbọ́ tara ilé mi. Kò síbi tó ọmọ Adéyẹmọ bá lọ, ó máa dọ̀bálẹ̀ ní tíyì tẹ̀yẹ ló máa kí gbogbo wọn. Kò ní ever ever sọ wípé báwo ni títí wọ́n ṣe jẹ́. Ẹ gbọ́, ọmọ Adéyẹmọ ò ní sọ pé báwo ni tí wọ́n ṣe jẹ́. Ọmọ Adéyẹmọ ò ní bá wọn jókòó síwájú àwọn lọ́balọ́ba, olówó olówó, ọlọ́rọ̀ ọlọ́rọ̀. Ẹ má bínú o, mo rí gómìnà kan tí kọ́pítà gbé tó bọ́lẹ̀ ní kọ́pítà ni o. Ẹni yẹn wá kọ́ sí wípé ìdààmú gómìnà bàbá wọlé dé àti ṣe nǹkan Nàìjíríà. Ẹ jẹ́ gbọ́ ohun tí bàámi Onírìṣà tí wọ́n sọ níbí báyìí lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ. Ṣé ẹ gbọ́? Ẹ wo bí bàbá ṣe sọ̀rọ̀ yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí gbogbo nǹkan tí bàámi Onírìṣà sọ lánàá? Gbogbo ẹ̀yin olówó, onímọ̀, onílàkàyè, ẹ jòkó dáadáa kẹ́ rò ó.
Kẹ́ lè mọ àwọn nǹkan tẹ́ máa kó jáde fọ́mọ Adéyẹmọ. Ẹ gbọ́, kẹ́ lè mọ àwọn nǹkan tí ẹ máa kó jáde fọ́mọ Adéyẹmọ. Bàbá ní tó bá jẹ́ owó ni, tó bá jẹ́ oògùn ni, ẹ bá mi kó fún olóyè Sunday Igboho. Ẹ wá sọ fún mi bí Ọọ̀ni ò ní pẹ́ lórí àpèrè. Bàbá máa pẹ́ lórí àpèrè torí bàbá já okùn ìdè tó de ọmọ Yorùbá. Ọ̀jájá ti já. Ẹ gbọ́, ìdè okùn tó fi di ọmọ Yorùbá, ìgbèkùn tó sọ ọmọ Yorùbá sí, Ọ̀jájá ti já. Báwo wá ní irú ọba bẹ́ẹ̀ ò ṣe ní pẹ́ lórí àpèrè? Báwo là wá ṣe ní ríru ọba bẹ́ẹ̀ yẹn pẹ́? Báwo là ṣe wá ní gbóṣùbà fún ọba bẹ́ẹ̀? Bọ́ba gbalẹ̀, ẹ mọ̀ pẹ́nu tèmi ò dáa, màá lọ ti gbalẹ̀ o. Àmọ́ ohun tó julẹ̀ lọ, ògo ayérayé, ìdùnnú ayérayé, òun ni wọ́n fún ọmọ Yorùbá lánàá. Máa pèsè wọn o. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ jẹ́ àmọ́ gbọ́ níṣó. Ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí, ẹ bá mi tap tap tap. Ẹ̀yin tí TikTok, please show love, show love, show love. Ẹ bá mi show love fọmọ Adéyẹmọ àti báàmì Onírìṣà. Ẹ bá show love, ẹ jọ̀ọ́. Ó yá, ẹ jẹ́ àmọ́ gbọ́. Àkílódé tí kinní yóò connect? Okay.
Bá mi gbé fún Sunday Igboho. Lọ́lá ní ẹ bá mi gbé fún Sunday Igboho.
Ṣé ẹ gbọ́?
Ìlú àṣẹ ni mo fi ń sọ ọ̀rọ̀ yìí o. Tó bá jẹ́ ògùn ní ẹ bá mi gbé fún Olóyè Sunday Igboho. Tó bẹ́ẹ̀ ó ti pàtàkì púpọ̀ púpọ̀. Ààrẹ orílẹ̀-èdè wa kú sẹ́yìn rẹpẹtẹ. Mi ò tiẹ̀ tó orí ààrẹ tó rẹ̀ bẹ́ẹ̀ gan ní gbogbo níta. Èyí ẹ̀ pọ̀. Torí olóhùn Olódùmarè.
Thanks for the gift. God bless you.
Olóyè Sunday Igboho. Nígbà tí orílẹ̀-èdè wa náà ń sọ̀rọ̀ lọ Sunday Igboho là ń sọ. Yíyẹ ló máa ń yẹyẹ lé o. Yíyẹ ló máa ń dé àgbà. Yíyẹ kò ní yẹ̀ sílẹ̀. Bó ṣe ń yẹ kò ní yẹ̀ sílẹ̀.
Ẹ jọ̀ọ́, ó yí ọmọ Adéyẹmọ àbí kò yí ọmọ Adéyẹmọ? Èó president wọ́n ń sọ̀rọ̀ nípa Sunday Igboho, wọ́n dẹ̀ bú sẹ́rìn. Ẹ̀yin èèyàn, èó president òun lè ń gbọ́ látẹnu bàbá mi Onírìṣà. President sọ̀rọ̀ nípa ọmọ Adéyẹmọ, gbogbo wọn jọ sọ̀rọ̀, president gan bú sẹ́rìn. Kí wá ló dé tẹ̀yìn ọlọ̀tẹ̀ ò lọ gbà forí o? Kí ló dé tí ẹ gbẹ́jẹ́ forí o? Bó ṣe wọn adániwáyé ló ṣe pín. Ọmọ Adéyẹmọ ọmọ pariwo, mi ò fẹ́ pò, mi ò fẹ́ nǹkan kan ju pé káwọn èèyàn bọ́ nínú ìgbèkùn. Ẹ wòye ìṣẹ̀dá tí màá fẹ́ kó bọ́ nínú ìgbèkùn. Báwo wá ní gbogbo ìṣẹ̀dá yẹn ò ṣe ní máa ṣàdúrà fún Ìgbòho? Báwo ni wọn ò ṣe ní máa daṣọ yìbò? Báwo ni gbogbo ìṣẹ̀dá yẹn ò ṣe ní máa daṣọ ẹ̀yẹ bò? Báwo ni gbogbo ìṣẹ̀dá yẹn ò ṣe ní máa ṣalátìlẹ́yìn aláàbò lórí Sunday ọmọ Adéyẹmọ? The only person tó fèsì gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká bọ́ nínú ìgbèkùn. The only person láti how many century, èèyàn kan ṣoṣo ó fèsì gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, ó fèsì ààrẹ orílẹ̀-èdè, ó ní ẹ jẹ́ ká bọ́ nínú ìgbèkùn. Kì í ṣe fún towó, kì í ṣe fún tẹnitì, kì í ṣe wípé ó ní ká bọ́ nínú ìgbèkùn kóun lè ráyè kó owó jẹ. Kí lọ́mọ Adéyẹmọ tún fẹ́? Bí n tiẹ̀ mọ púpọ̀, mo mọ bíntín. Mo máa ń sọ fún yín lórí ètò, èmi ti rí statement of account Sunday Igboho rí náà. Kò ń ṣe aráàta ló sọ fún mi, èmi ń gbé dání báyìí. Kódà tí bá ṣètúlé gan Nàìjíríà, bí àwọn ní tí clean ilé kọ́kọ́ gbogbo ẹ̀gbọ́n dànù, bí yóò ṣe máa wà ń bẹ̀, because mo rántí pé gbogbo àwọn statement of account ọmọ Adéyẹmọ, mo gbélẹ̀ sínú ilé ni tí mo fi kúrò Nàìjíríà. Mo rí kínkínní níbẹ̀, mo sì mọ ohun tí kínkínní yẹn worth. Mo mọ ohun tí kínkínní yẹn jẹ́. Lójú ọmọ Adéyẹmọ dẹ̀ ló ti jẹ́ kínkínní, ṣùgbọ́n lójú ti tèmi àti ẹ̀yin tí ẹ bá tún fojú rí, ẹ mọ̀ pé ẹ nǹkan rẹ̀. Síbẹ̀síbẹ̀, ó yáfi gbogbo ẹ̀, ó lóun ò ní ìdẹ̀. Ọmọ Adéyẹmọ lòun ò ní díẹ̀, ó láfi kí ìran Yorùbá bọ́ nínú ìgbèkùn. Ìbẹ̀dẹ̀ làwọn kan ti ń fi ayé Yorùbá lọ ṣe party, kọ́ máa dagbádá gẹ̀rẹ̀jẹ̀ gẹ̀rẹ̀jẹ̀ kiri títì, kọ́ máa gbé ọ̀pá sọnù kiri títì, kọ́ máa dìtẹ̀. Mo máa ń retí fídíò yìí o, á kú wá bá yín analyse pẹ̀lẹ́ ẹ̀rí àtayọ̀ yìí náà ni. Ẹ ti ní lílọ tó ń lọ sọ́dọ̀ president, ọ̀rẹ́ president ni, pẹ̀lú ògo ńlá tí bàámi Onírìṣà tún wá gbélé yìí. Báwo lẹ ṣe fẹ́ ló jẹ́ sí bàámi Onírìṣà o?
Òun lọ̀rẹ́ president, ẹ̀yin ọ̀tá president. Nísìn tó dẹ̀ tún ti wá gba ògo kún ògo lọ́dọ̀ bá mi Ọ̀nìrìṣà yìí, kí lẹ fẹ́ sọ nísìnyí o? Báwo lẹ ṣe fẹ́ ní bá mi Ọ̀nìrìṣà jẹ́ sí yín? Ṣùgbọ́n ohunkóhun tí ẹ bá fẹ́ sọ, ẹ má gbàgbé o, àwa ní fídíò yín lọ́wọ́ o, tẹ́ fi sọ wípé Ifẹ̀ ló sọ yín déyàn. Gbogbo ẹ̀ ní màá play lẹ́nu. Èmi ní fídíò yín lọ́wọ́ tẹ́ fi ní Ifẹ̀ ló sọ yín di èèyàn. Tí ò bá ń ṣe Ifẹ̀ ní ẹ̀ lè jẹ́ èèyàn. Ifẹ̀ sọ yín di èèyàn nígbà tí wọ́n rò pé èèyàn ni yín, tí wọ́n mọ̀ wípé ìdàkejì ni yín. Nítorí ìwà ìdàkejì yẹn náà lẹ́ ń wù fún wa nílẹ̀ Yorùbá báyìí, tẹ́ fi lajú yín sílẹ̀ títà lùbọ́ ń kó wọn, tó fi ń pa ìran Yorùbá, tó ń kidnap, tó ń bá àwọn arúgbó sùn. Ẹ jẹ́ àtúmọ̀ gbọ́ bá mi lọ. Ẹ bá mi ṣe gbọ̀sàgbọ̀sà fún kábíyèsí ní comment section. Mo fẹ́ rí gbọ̀sà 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 fún Ọ̀nìrìṣà, bàbá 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 tó ju bàbá lọ. Ó yá, à ń gbọ́.
O ti tọ̀tọ̀ sílẹ̀, o ti wá sáyé, o ti nípa ọ̀pọ̀lọpọ̀ wá sáyé.
Gbogbo bí bá mi Ọ̀nìrìṣà ṣe ń sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ wo ọmọ Adéyẹmọ, ó dọ̀bálẹ̀ síbẹ̀, ó tẹríba ni, kò dúró lé bàbá lórí. Ẹ gbọ́, ọmọ Adéyẹmọ ò dúró lé bàbá lórí. Gbogbo bí bàbá Ọ̀nìrìṣà ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ Adéyẹmọ dọ̀bálẹ̀ síbẹ̀, ó dojú délẹ̀ ni, kò ní títí bàbá báwo, kò dúró síwájú bàbá kó máa ná ọ̀pá sí bàbá. Olúwa ṣàánú mi. Kò dúró síwájú bàbá kó máa ná ọ̀pá sí bàbá báyìí, kó máa ní mo pàṣẹ ní o, ẹ̀yà support ìwọ ẹkùn, mo pàṣẹ ní o, ẹ̀yà pé gbogbo lọ́balọ́ba, gbogbo ẹ̀ láàgbọ́n sí. Jẹ́ onínú mímọ́, onírẹ̀lẹ̀ ọkàn, kó wá wo ohun tó máa jẹ́ result ẹ̀ fún ẹ. Ó yá, à ń gbọ́ bá mi.
Mo ti nípa o, nítorí nílẹ̀ yìí, òótọ́ ọdún olóńgbò.
Ẹ ṣeun, ẹ̀yin tẹ́ bá mi ṣe gbòsàgbòsà fún Ọ̀nìrìṣà.
Òótọ́ ọdún sí i. Ọ̀dọ̀ lówó owó máa bẹ́ẹ̀ ní o.
Àṣẹ ìmọ̀lẹ̀.
Ọ̀dọ̀ yìí torí owó la fi ń ṣe ilé ayé, ìwà ayé la fi ń ṣòde ọ̀run.
Ṣé gbọ́?
Tó bá lọ fẹ́ ṣe ìṣúra, ọ̀fẹ́ tó owó náà fi rà bọ́, owó náà fi rẹ̀ tù, owó náà fi rà dá, owó náà fi ń tẹ́ ìwé àtẹ̀tò. Gbogbo ẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè, àwọn aláṣẹ wà torí ní àwọn ẹgbẹ́ wọ́n fẹ́ lọ sí o, nítorí òótọ́ oníkẹgbẹ́ lọ́wọ́ nínú òru ẹ̀kọ́ ó ṣe pàtàkì tó máa ń tọ́ wá sáyé ilẹ̀ káàró òjìrì nítorí torí lọ́wọ́ ẹ má ro owó, ẹ má gbìbọ̀dé iṣẹ́ tẹ̀ ṣe ìwé kan.
Ṣé gbọ́?
Iṣẹ́ àjàyí ní.
Ṣé gbọ́? Ẹ gbọ́ statement yẹn. Iṣẹ́ tẹ́ ẹ ń ṣe yóò kópa. Gbogbo ojú tó wò mí, ẹ bá mi ṣàdúrà fún bàbá mi Ọ̀nìrìṣà sẹ́ẹ̀. Ah, in fact, bàbá deserve special àdúrà lọ́dọ̀ gbogbo ọmọ Yorùbá. Ibi táwọn kan ti jòkó tó ní kí ìjọba pè wọ́n, tí wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn lọ, kí ìjọba pè wọ́n kó lè ráyè negotiate wípé náà ìjọba, ohun tẹ́ ní ká wá ṣe, iye báyìí ló máa kọ́ sí wa. Ọmọ Adéyẹmọ ò dúró de anybody. Ọmọ Adéyẹmọ kọ́kọ́ mu láti etílé sétílé, gẹ́gẹ́ bí òwe àgbà wípé tetí la ti mọ́ọ̀lẹ̀ jẹ nínú ewé. Ọmọ Adéyẹmọ mu létetí láti ìgbèríko ìgbèríko, ó dẹ̀ mú lọ bẹ́ẹ̀, ó mú wọ state, ó mú wọ state láì béèrè ₦1 lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ anybody. Ọmọ Adéyẹmọ ò béèrè ₦1 lọ́wọ́ anybody. Ọmọ Adéyẹmọ mọ̀ wípé iṣẹ́ yẹn kan pa, nítorí Nàìjíríà ti dorí kodò, Nàìjíríà ti dojú kejì. Tinubu ò jẹ̀bi, Tinubu kọ́ ló bà Nàìjíríà jẹ́. Ibi tí Nàìjíríà bàjẹ́ dé ni Tinubu ti bẹ̀rẹ̀ iṣẹ́. Bí president mi tún débẹ̀ lọ́la, ibi tí Tinubu gbẹdẹ́ yìí náà nìyẹn náà máa tuntun ti bẹ̀rẹ̀. Ìmí tó bá tún débẹ̀ lọ́la, kì í ṣòun náà ló bàjẹ́. Ṣẹ́wárí Nàìjíríà ti di pé àmọ́ fọdún yẹn ọdún ni. Ẹ lọ fún mi ní president tó lọ rí táwọn èèyàn sọ wípé, "Ah, Ọlọ́run ṣé o, olórí burúkú yẹn ti lọ, àlàáfíà ti tó wa láyọ̀ àti sinmi." Ó yá, ẹ fún mi. Kàkà bí wọ́n máa ní, "Ah, ìjọba tó lọ yẹn sọ o." Meanwhile, ìjọba tó lọ yẹn, ibi tó parí iṣẹ́ sí, ibẹ̀ níjọba tó dé ti gbé. Tí ìjọba tó dé yẹn náà, ibi tóun náà bá tún parí èsì, ibẹ̀ lẹ́lòmíì náà ti gbé. Tó túmọ̀ sí wípé ṣẹ́yìn gbogbo ohun tá à ń là kọjá ní section ti bàbá Tinubu yìí, tí ààrẹ mi bá tún débẹ̀, á tún wọ̀sì jù báyìí lọ. Á tún padà sọ wípé, ah, kádẹ wá rọra mọ̀ ní Ká rọra máa manage ọmọ olódò dẹ bó ṣe jọmọ Yorùbá yẹn, ká rọra wá gbogbo ọ̀nà láti gba gbogbo Nàìjíríà fún kó má kúrò ń bẹ̀ mọ́. Bó ṣe máa tún padà jẹ́ nìyẹn. Nàìjíríà ò lè dá débi tẹ́ máa sọ wípé, "Ah, Ọlọ́run ò ṣe ẹni tó lọ yẹn tó bá wa tí lọ ẹwà tìgbà tí president tuntun ti jẹ, ìgbádùn láwà, inú ayọ̀ láwà." Ìkíní kan bàbá làárọ̀ ni ẹ̀ lè bá Nàìjíríà bẹ́ẹ̀, because kọ́ tó lọ máa ti ṣe mathematics yẹn, wọ́n á ti ṣe sílẹ̀ fún wọn. Ìyí tó ń bọ̀ yẹn ló máa bẹ̀rẹ̀ ṣẹ́lẹ̀ lórí. Nígbà tí pressure pọ̀ lọ́rùn bàbá Tinubu, kí ni bàbá Tinubu sọ? Bàbá Tinubu ní pé, "I start Nigeria project where Buhari stop." Bàbá bọ́ síta. Ẹ̀yin tí TikTok ẹ ní mo bójú ọmọ ẹjọ́ afẹ́ verify, ẹ bá mi dá love bò bó bá yọ gift, ẹ bá mi dáàbò ẹjọ́ kí verification yẹn kó lè solid dáadáa. Ẹ gbọ́, bàbá ní pé àwọn bẹ̀rẹ̀ iṣẹ́ níbi tí Buhari bá dé ni. Ṣẹ́dẹ̀ mọ̀ wípé ìjọ tí wọ́n ti gbé document wàhálà, certificate wàhálà lé bàbá Tinubu lọ́wọ́, torí certificate wàhálà ló wà Nàìjíríà, ìyẹn ò ń ṣe èbú. Ọjọ́ tó ti gbé wàhálà certificate Nàìjíríà yẹn lé bàbá yẹn lọ́wọ́, bàbá yẹn wo ò tí ì jókòó sọ́fíìsì tó ti yọ subsidy kúrò. Ṣùgbọ́n ariwo Tinubu, Tinubu la pa. Ṣé Tinubu ti wọlé sọ́fíìsì? Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́? Wọ́n ti bẹ̀rẹ̀ everything? Everything ti ń lọ bó ṣe yẹ kó lọ tí subsidy ti travel out? Kò tí ì lọ, kò tí ì lọ. Bàbá ò tí ì wọlé kanlẹ̀ sọ́fíìsì. Buhari ò tí pack document ẹ̀, gbogbo pàǹtí ẹ̀ kò tí ì gbé kúrò nínú ọ́fíìsì tí Tinubu láwọn ti yọ subsidy. Òun la wà lẹ́nu ẹ̀dẹ̀ ní eléyìí kí ṣẹjọ́ Tinubu. Bàbá ò ní mọ̀ wípé ohun tá à ń ṣe, ohun tó tọ́ tó yẹ ni. Bàbá yẹn wá sọ, bàbá yẹn ní ẹ má gbàbọ̀dè, ohun tó tọ́ tó yẹ lẹ́ ń ṣe, ohun tó kan pa ẹyẹ yọ. Ẹ lọ tún gbogbo nǹkan tí bàbá Ọ̀nìrìṣà sọ, ẹ tún wò dáadáa, kẹ́ di àwọn fact ìjìnlẹ̀ mú. Ọmọ Yorùbá ni wá, ẹ jẹ́ ká gbé síkùn, ká digest ẹ̀, ká wò mọ́ra wọn, ká di fact mú níbẹ̀. Ọmọ Yorùbá ni wá. God bless you. Honey, I agree with you, Lady K. God bless you. Màámi, ẹ káàbọ̀ sórí ètò mà. Èèyàn kan wá jókòó, wá máa pariwo, "Ìjọba ò pè mí o, ìjọba ò pè mí o, ìjọba ò pè mí." Sórí ìjọba ò pè mí yẹn la máa jòkó sí tó máa fi pa wá tán. Ẹ jẹ́ mọ́ gbádùn bá mi lọ. Ẹ jọ, ẹ bá mi ṣó love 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 àgọ́ love ó yá.
Ní iṣẹ́ ìdàgbàsókè ní Gbogbo wa, mo tún tún sọ, ẹnu mi lóhùn dáadáa, gbogbo wa ló yẹ ká gbárí jọ ká.
Ṣé gbọ́? Bá mi, kò tẹ̀sẹ̀ tó lè mú yín lóhùn àfẹ́ní bá fẹ́ kú. Àfẹ́ní bá fẹ́ kú ló lè mú yín lóhùn sí ìdàkejì aburú. Bọ́ bá mú yín lóhùn, wọ́n mú yín lóhùn síbi ayọ̀ ní irú bẹ́ẹ̀ mi ṣe gba bó báyìí pé yé ọ̀rọ̀ lọ nísànyí tí mo dì í mú pé yes, ọ̀rọ̀ rèé, ohun tá ti wá láti gbà ìrè, support tá wá láti gbà ìrè, àtìlẹ́yìn tá wá láti gbà ìrè. Ẹ̀yin ọmọ kọ́lẹ̀ Yorùbá, ẹ̀yin warrior tí mo pè 2021, ó yá, ẹ̀yin dà? Iṣẹ́ ti délẹ̀, wá ṣiṣẹ́ kẹ wá gbámú gbàm. Ọ̀rọ̀ tí bàá mi ò ní sọ, ṣé mo pé 2021 mo pè é, ẹ̀yin warrior, ẹ bá mi o, a máa mú wọn ní a máa ṣe ẹbí ìrí ojú yín. Bàá mi ti wá sọ̀rọ̀ báyìí. Ohun tí bàá mi sọ, ọ̀rọ̀ yẹn ní weight dáadáa ju ìdé mi sọ 2021 lọ. Ó yá, ẹ wá mú lò, ẹ wá mú iṣẹ́ ṣe bí iṣẹ́. Wọ́n ní bàbá débi iṣẹ́ ṣíṣe là ń ṣe. Àtìlẹ́yìn tá a ti wá látìgbà yìí, ẹ lè mọ bínú mi ṣe dùn tó béèyàn bá gun ẹṣin nínú mi kò ní kọsẹ̀. Àwọn ohun tí mo expect látẹnu bá mi Ọ̀nìrìṣà, òun ló jáde ti dùnnú tayọ̀, láì ní kọ́lọ́fín kankan nínú, láì ṣe pé orí ahọ́n eléyìí ò ṣe ọ̀rọ̀ ẹ̀rọ confam, ọ̀rọ̀ àtinúwá ni, kì í ṣe ọ̀rọ̀ 100 million. 100 million yẹn camouflage nìyẹn. Confam ìjìnlẹ̀ tó máa jẹ́ kí ìran Yorùbá kó ṣe kí ni, kó di ọlọ́pẹ́, kó di aláyọ̀, òun ni tó jáde lẹ́nu Ọ̀nìrìṣà. Ń ta sì fẹ́ náà nìyẹn. Díẹ̀díẹ̀ ni a ṣe mẹ́yẹ bọ̀ lápò. Ọ ní mi ò ní wá ayé tí bá mi ẹ ṣe.
Tá a kún ní Sunday Igboho lọ́wọ́.
Ó yá.
Àwọn àti tí ń jà, bàbá àtọ́kọ́ ká ti jà rẹpẹtẹ. Bọ́ọ̀tì wà bí àwọn ti jà dáadáa. Ọmọ mi wọ́n.
Ṣẹgbọ́n ohun tí bá mi sọ? Ṣẹgbọ́n tó ní sọ? Wọ́n ní bàbá àtọmọ ń jà. Ah, ó ẹ jẹ́ dábẹ́ padà sẹ́yìn díẹ̀ fún yín.
Wa mo tún tún sọ tó wá sáré ilẹ̀ káàró òjì o. Ètò nítorí tọ́lọ́, ẹ má ro owó, ẹ má gbìbọ̀dé. Iṣẹ́ tẹ̀ ṣe ìwó kan pa. Iṣẹ́ àjà níní ni, iṣẹ́ ìlọsíwájú ni, ní iṣẹ́ ìdàgbàsókè ní gbogbo wa. Mo tún tún sọ.
Mi nìyẹn o tó bàbá.
Gbogbo wa ló yẹ ká gbárí jọ ká kó gbogbo tá a ní, ká kó lé Sunday Igboho lọ́wọ́.
The baby of Odùduwà.
Àwọn àti tí ń jà, bàbá àtọ́kọ́ ká ti jà rẹpẹtẹ. Bọ́ọ̀tì wà bí àwọn ti jà dáadáa.
Gbọ́dọ̀ ní ìdọ́dọ̀ ló kì í lé. Ṣùgbọ́n bàbá ní bàbá mi ní ṣàfikún ní. Àbí gbogbo wa bí ó ti bá mi yà dáadáa, ọmọ mi náà gbogbo yín. Lọ. Ṣùgbọ́n bá nípa dáadáa ní. Ọmọ burúkú, ọmọ líle lọ́jọ́ díẹ̀. Ọmọ líle torí nǹkan káàró òjì.
Ṣẹ́gbọ́n tí bàbá sọ bẹ̀ yẹn, kò sí ẹni tó ṣe program fáwọn bàbá yìí táwọn bàbá yìí ò mọ̀. Mo sọ statement kan lẹ́ẹ̀kan, mo ní jèmi àti wọn, ìjà bàbá àtọmọ ni kí yẹn tẹ ọkọ wà lẹ́gbẹ̀ẹ́ kan náà kò lè parí. Èmi gan mọ̀, torí èmi mọ̀ pé mi sọ̀rọ̀ dáadáa. Ṣé tí ìgbà tọ́rọ̀ lè fẹ́ ṣẹlẹ̀, mo dẹ̀ mọ̀ wípé yes, orí òtítọ́ ni mo dúró lé. Àgbékalẹ̀ mi lè lágbára, but àwọn náà mọ̀ àwọn nǹkan míì tí bàbá gan ò mọ̀, because kì í ṣe gbogbo nǹkan ló máa ní access sí. Àwọn nǹkan míì tí wọ́n mọ̀, nígbà mo ti ó sì bọ́ Ilé-Ifẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí ní fa Ilé-Ifẹ̀, bàbá gan mọ̀ pé àwọn kankan ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ làwọn èèyàn ń pè mí náà sọ fún mi náà. Kí ló mú wọn tọ́ sí mọ́tò ológùdù ńgbà yẹn? So so many things. Àwọn nǹkan mi wà, mo kàn ká sára, mi gbé wá sí social media, mi gbé wá sí social media. Mo kàn gbójú bẹ́ẹ̀ pé iṣẹ́ gbogbo aṣọ la máa sá lóhùn since everything ti níyànjú, let's go. Àwọn èèyàn ṣì reach out sí mi recent lórí ọ̀rọ̀ Ilé-Ifẹ̀, but mo fẹ́ kó kún. Tó bá tún kún, mo tún bọ̀ ń ta nìyẹn. That is me. Ṣùgbọ́n ìtò ṣe yìí, ẹ jẹ́ àyìn wọ́n. Má torí ẹ̀ wá díbọ́n pé ọlọ́wọ́n ṣé o, ṣé pé bàbá òní máa ṣì wá wúlò fún wa báyìí. Mi ò kú bú wọn rí, àbórí ẹ̀ ò pé èmi sọ̀rọ̀ o, mi ò bú wọn, mo sọ̀rọ̀ tèmi. Ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, a máa yanjú ẹ̀ ni. Kò sí ẹni tó sọ̀rọ̀ sáwọn bàbá yìí lórí social media tí wọn ò mọ̀. Kí ló mú wa sọ? Ṣèbá láàfin àyàn wa ni. Ṣùgbọ́n ẹ wá wo bàbá ọlọ́pọlọ pípé, wọ́n ní Kóìkì ti bú mi rí, ó wà bí bàbá dá Kóìkì bọ̀. Wọ́n dẹ̀ tún dárúkọ òpònú tó wà ní Ilé Ifẹ̀ yẹn, wọ́n dárúkọ òpònú yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ló máa mọ́ wà lórí program o. Yes ma, mo wà lórí, ẹ̀yin náà track ẹ̀ mọ́ mi. Mo wà lórí program o, mo wà lórí program o. Ẹ track ẹ lọ́dọ̀ yín, mo ṣẹ̀ bá yín send ẹ ní ọ̀ ti lọ. Ẹrù tí mi ṣe send jẹ́ Friday tẹ́tí ní lọ́ máa track 7 working days, 7 working days. Baba with wisdom, God bless you. Kò sí ẹni náà tí bàbá mọ̀. Gbogbo àwọn bàbá ìdè mọ̀ the reason why tó fi dà bẹ́ẹ̀. Ṣé bóun lọ everybody ti rí nsìn. Tó bá ti ṣe báyìí fún wa láti ilẹ̀ ni, kò ní dé ibi tó dé, kò ní débẹ̀. Ẹ jẹ́ àmọ́ gbádùn bá mi lọ.
Nǹkan káàró òjìrè ló gbé lọ́wọ́. Torí ẹ̀ ni mo ṣe máa wọ̀ ọ́ yà. Ẹ bá mú dúdú báyìí, ó dùn mí ní kì í dùn mí. Níta fi sẹ́yìn kì í mọ́ lára.
Bàbá lè bú odò àwọn èébú ò lè dùn yín. Báwo ló fẹ́ dùn yín? Tí èébú bá dùn yín sà, á jẹ́ pé ẹ̀ ń ṣe bàbá wa nìyẹn, ẹ̀ ń ṣe bàbá Oòduà nìyẹn. Ṣé gbogbo ọmọ lè dọ́gba ni? Kéèyàn bí ọmọ 10, pò kí máa wà nù wọn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Kudos to ọ ní ẹwà á dá fún yín jàre, dáàdì mi, orí yín wà bẹ́ẹ̀. Kéèyàn bí ọmọ 10, pò kí máa wà nínú wọn. Èèyàn ò dẹ̀ lè satisfy àwọn ọmọ mẹ́wàá bákan náà, o ò lè nífẹ̀ẹ́ wọn bákan náà. Kò sọ́gbọ́n ni kọ̀ọ̀kan nínú wọn máa fi indirect. Ah, mummy, nǹkan tẹ̀lé ṣe fún mi yẹn dẹ̀ dùn mí o, dad mi, ó dẹ̀ dùn mí ṣá. Kí wàá ni mo ṣe fún yín tó jèmi lẹ ṣe yẹn fún? Ọmọ máa yọ̀ sí yín body, so kò lè dùn yín láyé àti láyé. Báàmì onírìṣà pé ẹ̀dẹ̀ ti sọ pé kò dùn yín yẹn, ó tún fi hàn wípé yes, you are a real father, you are a real father, because tẹ máa fi dàgbà, tẹ máa fi dògbó, onírú á wá, ayọ̀wọ̀ tiẹ̀ sí yín lára. Aláta máa wá, ó máa yọwọ́ tiẹ̀ sí yín lára. Elépo á wá, ayọ̀wọ̀ tiẹ̀ sí yín lára. Àwòmójú tẹ́ ẹ ti ń wo ìwà yìí náà lẹ́ẹ̀mọ́ wò wá, ẹ máa wò wá, ẹ máa fi ṣoṣù ni, ẹ máa fi fẹ́ lálàáfin ni, ẹ máa fi kó àwọn mọ̀mọ́mọ̀mọ́ jọ ni, ẹ sì máa fi bímọ jọ ni. Ọmọ ayọ̀, ọmọ dùnú lẹ́ẹ̀ máa fi bí jọ. That is a good leader. Nígbà tí ọba Ìmáṣáyí olórí kórí bí ẹja koté, nígbà tó ṣe àṣemáṣe ní yí Ìmáṣáyí tá a ṣe program fún, ó list orúkọ mi mórúkọ àwọn tó ní kọlọpàá, ọdẹ post yẹ. Ṣọba nìyẹn àbí sunwó ná? Ọba tó bá ti ń di ọ̀rọ̀ blogger mú kì í ṣe ọba.
Ọba tó bá ti ń di ọ̀rọ̀ ọmọ Yorùbá mú, tó dẹ̀ ń retaliate, kì í ṣe ọba. Irú èèyàn bẹ́ẹ̀ ò ṣe ọba. Ohun tá a fi mọ ọba tó tọ́ tó yẹ, irú ẹ̀ ni ohun tí bàá mi Onírìṣà sọ yìí. Àwọn tá a lè sọ wípé yes, bàbá nírú wọn tó pọ̀ dáadáa nílẹ̀ Yorùbá, kò sẹ́ṣẹ̀ tá a lè ṣẹ̀ wọ́n, wọ́n ní fi bí wa. Wọn á kàn gbójú bẹ́ẹ̀ pé kò ṣẹ̀mí jàre, gbójú. Bó bá jẹ́ ohun tí mo ṣe fún bàá mi Onírìṣà ni mo ṣe fọ́ba Ìmáṣáyìí, ṣó máa wà láyé mọ́? Ìrònú á ti pa tọ́kílẹ̀sì pé ìṣe kankan fún wèrè ara ẹ̀ tó fi list orúkọ mi mórúkọ àwọn tó fẹ́ pa lógi pé ń gbalẹ̀ onílẹ̀ iná sílẹ̀. Ṣọ́ba ni wọ́n ọba Ìmáṣáyìí yẹn. Ọba wèrè kan náà tún wà ní kí ló ti ń po orúkọ bẹ̀ yẹn, tó máa ń lu àwọn ará ìlú àlùfẹ́ ẹ̀kú yẹn, òun àtìyàwó ẹ̀. Ẹ rán mi létí orúkọ ọba yẹn. Ṣọ́ba làwọn yẹn àbí sunwó ná? Àwọn àgbákò ta nílẹ̀ Yorùbá nìyẹn. Báàmì Onírìṣà ẹ̀ ìṣàgbákò, ìdùnnú wa lẹ́jẹ̀ ń tiyín. Ìtó bá jẹ́ àgbákò wa máa sọ o, ẹ mọ̀ èmi o, ṣùgbọ́n ìyẹn ìṣàgbákò, ìdùnnú lẹ́yìn jẹ́ fún wa.
Wípé iṣẹ́ káàárọ̀ òjíire lẹ gbé lọ́wọ́ ní ọ̀pọ̀lọpọ̀. Ìtàn ní mí.
Ṣẹ́gbọ́n.
Ojoojúmọ́ ni mò ń gbọ́ rẹ àti oríṣiríṣi lọ́wọ́ máa kó lọ bá.
Èèyàn kan ní Lady K fi ojú bàbá rí bẹ́ẹ̀ wá aláì kó dẹ̀ lè dá ní o, ó dẹ̀ dà, because àsìkò yẹ kò sọ́mọlé Ifẹ̀ tí wọ́n dúpẹ́, wọ́n dẹ̀ sì wà nínú ayọ̀ yẹn dì sí. Bẹ́ẹ̀ ni àwọn agbọ̀rọ̀dùn ó ní ọba wèrè kan nígbà tí mo ṣe case Ilé Ifẹ̀, ọba yẹn dẹ̀ ta mí lọ́fà. Ẹ̀yin èèyàn, ọba yẹn, irú yẹn náà yẹ lọ́ba. Mo forúkọ bù ẹ́ láṣìírí. Ọlọ́run ò ní jẹ́ kí n ní case pẹ̀lú wọn nílé Ifẹ̀ yẹn mọ́ o. Àwọn ará Ilé Ifẹ̀ á máa gbádùn lọ́wọ́, ní rí kanjú wọn, ní rí dààmú mọ́ o. Tí ẹni tí bá ṣẹlẹ̀, tí table mi bá tún kún fún case wọn nílé Ifẹ̀, ìgbà yẹn ni màá wá dárúkọ ọba yẹn síta. Ó ta mí lọ́fà lójú ayé, ó tún wá ta mí lọ́fà lójú oorun. Ọlọ́run alààyè ń gbọ́. Ṣé irú yẹn yẹ lọ́ba? Ṣó yẹ lọ́ba? Ṣákìtàn ni àbí wèrè? Wèrè ni ẹni bá máa jẹ ọba.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.